Àgbà ò sí ìlú, ìlú bàjẹ́.
Baálé ilé kú, ilé dahoro.
Ilé Ṣé bá a ṣe máa wòran rè láì lọ́ba lóyè?
Ó wá kù tá a ṣe.
Kí ló kù o?
Ọ̀tún, ẹ̀yin lẹ kọ́gùn sí kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Aṣọ tó kọ́gùn ségun ló ń pè ní dẹ́pẹ̀. Ẹ bá wa wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá ká lè lé ọba.
Ọ̀dà, ọ̀rọ̀ yín yé mi, àmọ́ mo ní ìbéèrè tí n ó bi yín. Lukosi, ṣé o tí ì máa fura pé ara fẹ́ máa rú ọ́?
Ìgbà mi ara mi máa ń lọ sílọ̀sílọ̀, tìkọ̀tìkọ̀. Ara mi máa ń ṣe tìkọ̀tìkọ̀ tí ò tiẹ̀ yá rárá.
Ìyálóde, ìwọ ńkọ́?
Ara mi ò gbé kàn ń dànù.
Ń dànù. Sórí ara tiẹ̀ tí ń ṣe tìkọ̀tìkọ̀ àti ara tiẹ̀ tí ń dànù, ó ṣe déédéé tí ń ṣe èmi olóyè ọ̀tún náà. Bẹ́ẹ̀ ni tèmi tún wá lékele kan sí i nítorí pé ara tó ń ro èmi ni tí n ò gbádùn kankan. Kò dẹ̀ ṣàdédé rí bẹ́ẹ̀, àìtètè lọ́ba lóróyè ni o. Sẹ́yìn ọmọ pé tí ọba kan bá wàjà, àpèrè rẹ̀ ò gbọ́dọ̀ ṣòfò fúngbà tó pẹ́, torí tó bẹ́ẹ̀ ṣòfò fúngbà tó pẹ́, àwọn baba ńlá baba rẹ̀ tó ti lọ, wọ́n máa wá sórí àpèrè, wọ́n máa pààrọ̀ rẹ̀. Bọ́kàn bá wá lónìí, ọ̀tọ̀ ní tí ó wà lọ́la. Tọkàn bá wá lọ́la, ètè ní tí ó wà lọ́tọ̀la. Èyí tó bá sì ti wà ńbẹ̀, bọ́ bá ti di pa wà ìlú mòye débẹ̀ pa fẹ́ máa ṣèpàdé kan báyìí, bí wọ́n ti máa rànjú wọn ni wọ́n máa rànjú. Ẹ̀yin ò ní rí wọn o, àní wọ́n máa rànjú báyìí, wọ́n máa tí wọ́n bá ti rànjú bá àárọ̀ máa ro wá ni. Wọ́n sọ fún wọn pé ẹ tètè, ẹ tètè, orí àpèrè ò gbọ́dọ̀ ṣòfò. Òun ló fà tára fi ń ro wá. Tí ẹ wá rí bẹ́ẹ̀ tí wá wáyìí, ọwọ́ àdá ọ̀rọ̀ wá di àgídímọ̀làjà. Àwo lẹ́fẹ̀ẹ́, àwo ní gbàwó ń gbọ̀wọ́, báwo ọba gbàwó ń gbọ̀wọ́, àwo àtẹ, àwo aya, àní tẹ o, àní tí o, ọtí ètí àní tí o, tẹ̀tẹ̀ tẹ àní tẹ o. A wà á jẹ òforíkorí ni o, tá a fi kùn lukùn, tá a pàtọ̀pọ̀ kó lè bá a léèrú, tá a wà fẹnu wa ṣọ̀kan, táwa náà wà pé tọ̀ báyìí láàjọṣe. Kì í ṣe iṣẹ́ mi nìkan, ẹnìkan wa máa já wa dé, ẹnìkan jẹ́ ẹ̀. Ńgbà yín wà ń bọ̀ ń o, ìmọ̀ràn wo lẹ́yìn mú lọ tẹ́ fẹ́ mú wá tá a jọ sọ̀rọ̀ lórí ẹ̀? Ọ̀ya.
Ọ̀wù iwájú ní ṣáájú tí pàkọ́ ń tẹ̀lé.
Ọwọ́ ló ń ṣáájú ìjó.
Ṣé bẹ́ẹ̀ ti wí nù?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, a jẹ́ pé n ó ṣiṣẹ́ lórí ẹ̀. N ó ké sí Adífálà ní kùtùkùtù lọ́la, ẹ jẹ́ á tètè pàdé láàfin kọ́ wa dífá fún wa ká mọ̀ ibi tá a bá ń lọ.
Ó di ṣíṣe nù.
Lọ́ba tán, ẹ̀mí lọ, ẹ̀mí lọ, ẹ̀mí lọ.
Ọmọọba Adésínà, káàbọ̀ kúrìn. Ó sì kú ti àtẹ̀mọ́ra ti kábíyèsí tó rèwàrè àṣà.
Adésínà ọmọ ọba, ọmọ ọlá, ọmọ oyè, káàbọ̀. Gbogbo ìlú lọ́rùn àṣẹ ọ, wọn ní àwa kí ọ káàbọ̀, wọn ní a kí ọ kúrìn, wọn ní a ṣe ọ pẹ̀lẹ́ padà sí orírun rẹ. Wọn ní àwọn wà pẹ̀lú rẹ o, àwọn sì kí ọ, àwọn bọ̀ kẹ́dùn tí kábíyèsí tó rè wàlẹ̀ àṣà, àwọn kí ọ kú ẹ̀yìn wọn. Ṣùgbọ́n bọ́ba bá kú, ọba ní kú. Wọn ní a fi tó ọ létí wípé ètò ń lọ lọ́wọ́ o, bẹ́ẹ̀ tó sì ṣe ń lọ lọ́wọ́, a gbọ́dọ̀ yọ ti fẹ́yìn, torí gbogbo àjọba àjòyè lágboolé kan ní ọba yọ ti fẹ́yìn, ọ̀tàn rẹ̀ jẹ́. Ifá ni Ọ̀rúnmìlà tí ó yàn fún wa, ṣùgbọ́n àti ìmẹ́ni fọ́yàn ṣùgbọ́n ní yòówù tí Ifá bá rí tọ́ bá yàn, bíi ká má wàá kíwọ̀ káàbọ̀ kọ́ tọ́ra àmọ̀ pé jagunjagun ni ó yàn pàtàkì sí ọ láàrin ìlú. Ẹ bá a bá sì porí akọni, ó di dandan ká fi dà lálẹ́ gàràgà. Ìlú kí ọ káàbọ̀ o, káre òkú ọmọ ṣe o.
Ẹ ṣe ẹkú bá ń dárò ara mi, àpò ọ̀rọ̀ èèyàn àbí bí bàbá bá bí ni bàbá ní tún kù, bàbá ìkú tán ló dífá fẹ̀yìn tẹ́ ẹ wà yìí. Ẹ̀yin náà ó ṣe bíi bàbá fún mi ni.
Àṣẹ, àṣẹ.
Ẹ̀yin náà ó ṣe ìyá fún mi.
Àṣẹ.
Àti ilé àtọ̀nà yín náà ò ní bàjẹ́.
Àṣẹ Èdùmàrè.
Lóòótọ́ ara ti ń fún mi látọjú ogun nígbà tí mo rí ẹyẹ àgbègbè níwọ̀n tí ń rọ̀ bàbá báyìí, mo wá ní wọ́n ṣíwọ́ ogun ró kí wọ́n sórí ìbọn kodò. Bẹ́ẹ̀ yọ ọ̀hún ṣe fò sórí igi àsórí báyìí, wọn kàn rí mọ́ ni mo ní. Irú kí ló fẹ́ ṣẹlẹ̀ yìí? Àmọ́ síbẹ̀síbẹ̀ mo kú rẹ́yìn ogun, mo jagun ńlájà ṣẹ̀tẹ̀ ńlọ́jẹ́ ń tẹpẹlẹ mọ́ pé kí n má bọ̀ nílé. Àfi bá a ṣe dé tá a gbọ́ pé kábíyèsí ti fọwọ́ okun lélẹ̀, káwọlé wọn mọ̀ jẹ́ mọ́ rẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo bí tí Ifá bá darí ọ̀rọ̀ náà sí.
Ọ̀tẹ̀ ńlọrùn ní tí mo sì mọ̀ pé ibi tó dáa ní ifá ọ̀tọ̀ sí.
Bẹ́ẹ̀ni, Kárí.
Ẹ ṣeun. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ọ̀sẹ̀ àdúpẹ́.
Ẹ wá, ẹ lè tí ì lọ, ẹ lè lọ, ń bọ̀ nà.
Orí mi àpérè, orí mi àfiré. Ifá ní ojú wò wúwú òwúwú bí ẹni tí wò rere lé. Ifá ní orí ẹni nígbà worí ko nígbà tó ní gbeni kí ló sáwò. Orí tí múni tá a fi dádé, orí tí múni tá a fi jọba, orí tí múni tá a fi lè jìgbà lẹ̀kẹ̀. Ẹ̀yin olóyè, odù tí ń bẹ lójú Ifá yìí, odù tí ò rújú kankan rárá ni. Sẹ́ẹ̀rí odù Adékànbí ó kún ju odù Adésínà lọ.
Ẹ ṣeun, àdúpẹ́, ẹ ṣeun. Ẹ Lúkọ̀sì, ẹ má ṣàfihàn, ẹ lọ́ọ́ bá kígbe ẹni kó gbé agogo rẹ̀ kọ́ káàkiri gbogbo ìlú. Wọ́n sọ fún gbogbo ìlú lápò tòkè délẹ̀ pé tó Adékànbí ní ọjọba àlùwà yìí o. Gbogbo bẹ́ẹ̀ tó bá ṣe ń lọ, wọ́n máa gbọ́.
Kéré o! Kéré o! Lónílé lálejò, kéré o! Ọ̀dà àbáwọn ẹ wo bí lónílé lálejò, wọ́n ní a fi yé yín nù ìlú yìí ntí fa sọ, wọ́n jẹ́ ó yé wa pé òṣùwọ̀n Adékànbí ó kún ju òṣùwọ̀n Adésínà lọ, lẹ́yìn tá a sì mọ̀ dájú pé òṣùwọ̀n tó bá kún jù ó ní ó jọba. Dájúdájú Adékànbí ní ó jọba ní ìlú wa. Mo wí rẹ̀ bí wọn ò wí rẹ̀.
Ó wí rẹ̀.
Àgbábírí jábí kótó píopío lémi tí mo ṣẹ̀ṣẹ̀ gbẹgbàdo.
Ó fẹ́ pa mí.
Ọ̀rọ̀ àgbàdo dín.
Wo àjíǹ wọn padà fìlú ilẹ̀ ni.
Ìlú bá sọ gbàbọ̀mí lọ.
Wọ́n fìlú ilẹ̀.
Bó ṣe máa ń bẹ̀rẹ̀ ni o, wọ́n tún ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ o, wọ́n tún ti bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ o.
Ẹ̀gbọ́n mi o. Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi.
Dákun, níbo a ti ń bọ̀ Adékànbí àbí?
Ìsínlé ńgbà mo wá délé, mo wá bórun sẹ́yìn yín ló jẹ́ ń tètè máa sáré jára bọ̀ wá sọ́dọ̀ yín báyìí.
Èmi ni mo ní kọ́ ọmọ ọwọ́ wálé, kí ló ń wá káàkiri?
Ẹ̀gbọ́n mi, lórí ètò ọlọ́ba dé yìí ni mo lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi, nítorí kálukú wọn bá ní kán fún mi.
Kí ló dé tó lẹ́gbàá ńlé tó tún wẹ́gbàá ròde? Bẹ́ẹ̀ ni, ọmọ ọlá ni ọ́, ọmọ inú ọgbà tí ò gbọ́dọ̀ sísú yọ. Gbogbo owó tó nà fún tolóyè ọba tó fẹ́ jẹ èmi tí wọ́n nà.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Adékànbí, yọ yí ọ, ó gbórípò bàbá wa dalẹ̀. Ifá ló yàn ọ́, àbí Ifá kọ́ ló yàn ọ́ ni?
Bẹ́ẹ̀ ni, Ifá ni.
Ìdí tí mo á fi sọ pé o gbọ́dọ̀ lẹ́gbàá ńlé kọ́ ọmọ wẹ́gbàá ròde. Ọmọ yìí, owó tí mo ọ gbọ́dọ̀ máa rìn káàkiri, ọ mọ̀ pé Ifá ló yàn ọ́, ó sì lòpọ̀ ọba pẹ́pẹ́pẹ́pẹ́ lọ́ọ̀rì bẹ gbogbo àwọn ọdẹ lẹ̀ yìí, gbowó fún wọn kí wọ́n pẹran yíká gbó, kí wọ́n dẹ̀gbẹ́ wàwà ọgbọ́n gbogbo ẹran tí wọ́n bá pa nígbòye bá ti kọ̀tún la wọ́n sanwó ẹ̀. Òrèlè yìí lọ́ọ̀rì gbé fún àti ó bọ̀ ṣe èlùbọ́ tí ó pọ̀ rẹpẹtẹ. Àlárì lọ́wọ́ ǹjọ́ náà, torí ẹni sanyán ni bàbá aṣọ, àlárì ni bàbá ẹ̀wù. Gbogbo ẹ̀wù tí kálukú bá rí kí wọ́n wọ̀ ǹjọ́ náà, ẹ̀wù tiẹ̀ ní ó borí wọn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún
Ẹ̀gbọ́n mi, mo mọ̀ dúpẹ́, mo mọ̀ mọ́ lóore.
Adékànbí, ó mọ̀ pé wọ́n ní ọpẹ́ olóore àdúdú tán ni. Bí n bá ṣoore fún ìwọ kí mo ṣe fún àwọn bàbá wa, mo ṣe fún ìbí tó so wá pọ̀ ni mo ṣe fún ọgbọ́n. Má rebi kankan o, orí oyè sùndé o.
Kí n má sáré
Má sáré owó káàkiri. Òòrùn ọ̀gbọ́dọ̀ máa pa ọ́ látàrí, torí gbà tí ọba tọ̀tún là báyìí ọ̀gbọ́dọ̀ wọ̀ pé.
Ẹ̀gbọ́n mi, Ẹ̀gbọ́n mi, Yín sì sànjọ bí n bá dé pé.
ọgbọ́n. ọ̀kárí. Yọ yọ ọ̀kárí o. Ọ̀dà.
Ọ̀dà ẹ̀gbọ́n mi o.
Ìwọ wá. Àgbésẹ̀ ńlẹ̀, ìwọ lọ́mọ oyè, kí ló tún wò?
Kí ló dé tó mi gulegule? Mo ránṣẹ́ rẹ sí òsì.
Ọmọọba Adékànbí, Ṣé bójú ṣe rí rèé tá à ń ṣe jòbì lọ́jà Ẹdẹ? Olè rí olè kà fún mi, olóòní fẹ́ lòmí lẹ́yìn mi. Afẹ́fẹ́ ti fẹ́, a ti rí fùrọ̀ adìyẹ. Ọmọbìnrin tó lọ́n bá nílùú òdì kejì, gbogbo ẹ̀ mo ti gbọ́ sí i, àṣírí rẹ̀ ti tú.
Owó bóyá o mọ̀, wọ́n sọ fún ọ lónìí. Mẹ́rin bàbá mi fẹ́, bó sì wù mí mo lè sọ́dọ̀gún, mo lè dọ́sọgbọ̀n, mo tún lè sọ́dún tó bá wù mí. Kí ló dé? Ara bo ni ọ́? Bóyá ọmọ jẹ́ ń sọ fún ọ lónìí, ara tó bá wù mí mo lè dá. Ọ̀dọ̀ mi ni kùn wà, bóyá mo yó, bóyá n ò yó, ó sì yẹ kí n mọ̀. Wo látòní lọ àti kò jébó lóòsà ló sì kú bàbá ẹni tí ó bọ̀. Ara tó bá wù mí mo lè dá o. Bọ́ ọ̀bà wa fẹ́ ni kò fi mí lẹ̀ kọ́ ọlọ́ọ̀fẹ́ mọ́.
Irọ́ ló wá pa. Wọ́n wàá jẹ́ kó yí ọ pé kọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, káwé tí ó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Ohun tí ìjáde ó tọ̀, wọ́n jẹ́ kó yí ọ.
Ó lójútì ni. Bọ́ ọ bá lójútì, ó yẹ kó bẹ̀rẹ̀ tọ̀ ní gbogbo àwọn ẹgbẹ́ rẹ tó kù tọ́jú bí rẹ. Wọ́n máa bẹ̀rẹ̀ tọ̀ ní àìlójútì rẹ nu. Wá wo, ń fira mi hàn ọ́, èmi mo sọ bẹ́ẹ̀. Wọ́n wá jẹ́ bá ní ń tẹ̀mí góòjì ojú rí ó rí. Ó béèrè ọ sọ pé ó fẹ́ tó bẹ́ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀.
Máa jó nsó, mò ń lùlù tẹ̀lé ọ lẹ́yìn, máa jẹ́ kó yé ẹ.
Obìnrin lásán lásán, obìnrin àtẹ̀yìntọ̀, ó pò fẹ́ tó bẹ́ẹ̀, ó pò fẹ́ tó bẹ́ẹ̀. Ọ̀dà ọ̀dà yìí ní gbà bí ọ̀nà bí tó lórí burúkú rẹ̀ gbà rẹ̀.
Ojú ẹ lẹ ní tí mo mọ̀ rí o. So mọ ọmọ ọba àbá òdì kejì wa tí mo ń wá sínú ìlú wa ń bì, tí mo ń wọ́n mọ́ rí ilé wa wá, gbogbo àwọn ọmọ ìdá ìlú ti gbà tiẹ̀. Pápá bá rí ibẹ̀ wá ni pé kò sí ìtòlè kọnu sí mọ́nú wọn. Ọmọ ọba ni o, ọmọ ọba ni o, láì ṣe pé olórí méjì. Ó tojú sẹ́mi o.
Wo igi ọgbọ́n wa ta ó dà sí, a máa dẹ́ni, a wà máa sọ sọ sọ. Bàbá ti wá mú, a wà sí kíni, a yìí lọ́rùn ni, a pàdánù ní. Bàbá ti wá pàdánù, ọmọ bá ṣe ti wá lu wa abọ́mọ ní igi.
Ojú ẹlẹ ìmọ̀sùn nìkan ní màmá ń dárin àwọn gidi kan kú tán náà wọ́n máa ń tẹ̀lé kì.
Ìgè gbọ́ mi ọdún ìtàn láyé káwa lọ sọ̀rọ̀ èmi mo sọ bẹ́ẹ̀ fún àyàn ó ti yẹ àdá rẹ̀ sóun náà ló wá páyà sókè.
Adékànbí ọkọ mi, a dúpẹ́ lọ́wọ́ Elédùà pé wọ́n ní fámú. Nígbà tó ti wá jẹ́ pé wọ́n ló tó gorí ìtẹ́ bàbá rẹ̀ ní tèmi náà sì dolórí láàfin rẹ̀. Àwọn ètò owó ló kù tá a mọ̀ sí báyìí?
O ṣeun aya mi, wo gbogbo ètò pátá ló ti tò. Wo ọmọ òní bá pèlè ìyá rẹ̀ kò sàsọdá. Wo èmi náà mọ̀ pélé ọlá níyọnu, bó ṣe wulẹ̀ kọ́ wá níyọnu tó lásìkò tèmi, ikú ọmọ kébi eku, ẹ̀rí ọmọ kébi ẹyọ, ọmọ èèyàn ó sì fọ́n bí ọmọ èèyàn. Wo n tí ò ṣẹlẹ̀ rí láyé ẹnìkan yóò ṣẹlẹ̀ báyìí láyé tèmi, torí pé ọmọ òní bá pèlè ìyá rẹ̀ kọ́ sásọdá. Mo mọ pa tí bàbá mi kó ń lu yìí, wo n ó ṣe ju bàbá tèmi lọ nínú ọlá àtọlà nílẹ̀ yìí.
Àṣẹ, kárí ọkọ mi.
O ṣeun, o ṣeun, o ṣeun.
Ìyá mi rán mi ṣe mo fi ní sáré yọ̀dọ̀ rẹ̀ jẹ́ wọn á máa lọ.
Ah, tòótọ́ ni, ní wàá sìn ọ́ débi tẹ́rù ò tí ní bọ̀. Ọ̀yà jà lọ, ọ̀kárí ayọ̀lá nsọ wájú kí n máa wọ ẹ̀yìn rẹ lọ. Ọ̀kárí, ọ̀kárí.
Ọwọ́ wa ni ọjà.
Àṣẹ, ó tiẹ̀ ti já sọ́wọ́ wa.
Èmi náà wàá dó lórí. Wọ́n mọ sakọ sí ọ ní.
Ọ̀rẹ́ mi Ayọ̀lá.
Ọmọ náà tiẹ̀ náà jẹ wọ́n lè tètè
Tètè máa lọ.
Kí ló dé? Láti bo? Ará àbó ní ọ́.
Wo Adékànbí, àbẹ́mi náà ti kó ọkọ rẹ. Ó rìn ní àbí ká gbé ọ? Èwo ni?
Ìgbébò.
Wo.
Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Bàbá ìjà rẹ máa lò lẹ́jọ́ dákun. Ẹni sùúrù ẹ̀ dákun. Ǹjọ́ máa lò lẹ́jọ́ dákun.
Àbákẹ́, kí ló ṣẹlẹ̀?
Ìyá mi, ìfẹ́ káwọn tó wà lọ́dọ̀ ògbó ni. Ìyá mi, mo ti sẹ̀yìn.
Kí ló ṣe?
Ìyá mi, ẹ̀kan tẹ́ rán mi sẹ́wọ̀n ìlú òdì kejì mo lọ lọ́dọ̀ àwọn Adékànbí. Ìyá mi rọ̀, mo gbọ́ fèrèfèrè pé òní Ifámúpò ní òjọba ni.
Adékànbí ni ó jọba ìlú wọn. Mo bá yọ Elédùà ó ṣé o.
Ìyá mi, nǹkan ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀ tó mi lókè tó mi ńlẹ̀? Farabalẹ̀.
Ìyá mi, lẹ́ẹ̀kan tí ìgbà tí mo lọ, ìgbà tó sí mi tó ń sí mi bọ̀, àṣà nǹkan ṣàṣẹlẹ̀ lójú ọ̀nà.
Nǹkan mi ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan?
Ìyá mi, àwọn ajínigbé ti jí gbé.
Irọ́ ni.
Ìyá mi.
Ti jí gbé.
Ìyá mi, tó jẹ́ sọ fún mi pé bí mi ò ṣe rè fún wọn tí wọ́n lọ sọ fáwọn èèyàn rẹ̀ lókun báyìí, tí wọ́n lọ sọ fún wọn ti jí gbé.
Àbàkẹ́, Àbàkẹ́.
Nígbà tó ń sí ọ̀bọ̀ kan, èèyàn mélòó lórí ẹnìkan kò rí wa nínú àwọn ajínigbé nìkan.
Etí rẹ̀ mélòó?
Ìyá mi, mi rò bí kí n sọ fáwọn èèyàn rẹ̀ ni.
Nígbà ló ti rí?
A sì ríra láìpẹ́ náà ló dé sọ fún mi.
Ọmọ gọ̀ o ti rí tipẹ́, o ti ṣe kí ni?
Mo ti rí tipẹ́.
O ti rí tipẹ́, o ní rákòbá o, o ò rí rárá. Elédùà ó jẹ́ wọn rí. Ó yá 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 yá, wọlé, kò sẹ́ni tó rí ọ. Wọlé wọlé. Ṣé o kò sẹ́ni tó rí.
Ọ̀tún, ọ̀tún, ọ̀tún.
Tani?
Èmi ni, èmi ni.
Lukosi.
Èmi ni o.
Èmi ló dé?
Ọ̀tún, èmi ni o.
Kí ló dé?
Èmi ni o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Adékànbí ni o. Adékànbí ni. Adékànbí ni o. Adékànbí, Adékànbí mọ́ o.
Dúró, dúró, ọmọ ọba tí fámú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé kí ni?
Àrímọ́ Adékànbí mọ́.
Ń bọ̀ lọ́lọ́.
Wọ́n ní àjí gbé, wọ́n ní àjí gbé.
Wọ́n jí gbé.
Bẹ́ẹ̀ ni o.
Kọ̀tán gbọ́mọgbọ́mọ là ń rí tẹ́lẹ̀, gbẹ̀yàn gbẹ̀yàn ló tún kù, gbẹgẹndé gbẹgẹndé ló tún gbòde. Wọ́n jí Adékànbí gbé.
Wọ́n jí gbé.
Jára ríru kí ọ̀pá wa báyìí.
Pa wá.
Ìgbà tá a bá rọ́bà sọ̀rọ̀ yẹ ẹni fọ́tò mú wọ́n tún jí gbé lọ. Gbọ́ngbọ̀n wọn ò ní jí àwa náà gbé bá àti ṣe nísì. Elédùwà láàmú máa bẹ̀ kọ́ mọ̀ kó ayọ̀. Bó láwa sí báyìí? Lukosi, ṣé àwọn olóyè yòókù ti gbọ́? Ṣé ẹ sì gbúrò kankan? Ẹ rà lámí. Ọ̀dà máa ń so tètè máa lọ sọ fún olóyè yòókù kó pé èmi náà ń bọ̀, èmi náà ń bọ̀, wọ́n bọ̀ ní ìsìn, wọ́n bọ̀. Wọ́n jáde kàn bí gbé, mo gbé. Ó lára ríro òṣè ní pèmí tí wọ́n gbádùn tẹ́lẹ̀, ẹ̀yin mi gan ọ̀nà ró tẹ́lẹ̀.
Adésínà o, Adésínà o, ọ̀rọ̀ rẹ lẹ́yìn ó ti dayọ̀, torí pé àrá ni mo ró, àrá ni mo sán, ògògò bàbá ọ̀nà ajogún ọ̀nà tó lóun ní kú mọ́, ó di gbére. Àwọn ọ̀tá rẹ lónìí wọ́n di gbére, abínú ẹni rẹ ó di gbére.
Ọmọ ariwo ọbẹ̀ mo sì ń bọ́ sọ̀rọ̀ láti ẹjọ́ yìí, ọ̀ jẹ́ mi ní ìhò.
Ọ̀rọ̀ ọ̀fẹ́ wo ni irú rẹ̀ ń bá mi sọ? Só tiẹ̀ wá wò tán bá ní gbogbo ẹranko ní òkan ni, ṣé bíi tìgbín rẹ wá ni? Sínú yẹ̀wù ní gbé ọ sí ni nígbà bá mú ọ lọ sọ́dọ̀ ìyá mi? Àbórí àjà ó pẹ́ tó ti kó òun wájú mi. Só wá jẹ́ ń sọ fún ọ, ọmọ ọba àrẹ̀mọ òun làfẹ́sọ́nà mi, mọ̀ dá mi dúró mọ́, ń lè fi ọ.
Bó o fẹ́ bó o kọ̀, iná mi lọ́mọ ewúro rẹ̀ ọ̀nà gbẹ̀yìn.
Meworo kọ́, ọmọ àgùntàn ló bá sọ.
Ṣé o ti gbọ́?
Sáàmù lọ́jàre. Àbí irú ọjọ́ wo ni mo wá.
Adéoyè.
Bàbá mi.
Gbogbo tó sọ pátá ló yé mi, àmọ́ gbogbo nǹkan níwọ̀n níwọ̀n ni. Èmi ò pé ọmọ jayé ọlọ́ba pé kó rin ilé ọba lọ́hùn. Èmi náà ṣe ń gbà mo wà léwe kí bàbá mi ó tó tẹ́rí gbà sọ. Mo ṣe níwọ̀n àbọ̀ ọ̀gbọ́ ẹ máa jọ wà lọ́kàn rẹ ní gbogbo ìgbà pé bí ó jù bí bá a ṣe bẹ̀rù làbọ̀ mọ́. N ò fẹ́ jàgídíjàgan. Tẹ́lòmí á pé orí mi kò kí mi, kò yíra ńlẹ̀, kò yíká ọ̀tún, kò yíká ọ̀sùn. Wọ́n gbọ́ lóòótọ́ iná ojú ẹkùn ìjẹun ó mẹ́kùn so rírí tí wọ́n bá rí ọ wọ́n ti mọ̀ pọ̀ ọmọ ọba ni ọ́. Ìyún ìlú àmọ́ náà tó lóò tó fẹ́ yà má fàjàgbọ́n wọn lọ rìn kankan ò ní sí ọ.
Àṣẹ. Kábíyèsí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti ṣe mọ̀ wípé ọmọ akin ni mí, ọmọ akin kan sì ní wọ́n ní ò gbọ́dọ̀ sojo. Ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ ẹni ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní jọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ kábíyèsí pé nínú ìlú yìí mo jẹ́yàn kan tí ò ní wà jàgídíjàgan lọ́wọ́.
Bí n bá rọ́mọdé, ń tẹríba fún un. Bí n bá rí àgbàlagbà, ń sì ṣàpọ́nlé wọn. Òun ló fà á tí gbogbo àwọn aráàlú yìí tí wọ́n fi nífẹ̀ẹ́ mi kábíyèsí. Nípa àwọn ìlú kéréje kéréje tó yí wa ká náà, tí n bá ti dé gbogbo bẹ̀, yìí kí yìí tiẹ̀ kí ṣe ra mi bẹ́ẹ̀ pé mo wá láti ilé ọlá, máa ń rẹra mi ńlẹ̀ ní kábíyèsí.
Ó túmọ̀ sí pé wọ́n gán mọ̀ pé iye ìbẹ̀rù ní jẹ́ kó pẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ jẹ́ kó pẹ́ o.
Àṣẹ.
Ọ pẹ́ o.
Àṣẹ.
Ọ pẹ́ o.
Àṣẹ.
Àmọ́ èmi náà ó sọ fún ẹ̀ṣọ́ bíi méjì kí wọ́n kún àwọn ẹ̀ṣọ́ rẹ̀ kẹjọ lọ. Ọgbọ́n ó ti dá yọ̀yọ̀ bọ́ ọba tí a dé gbàgede bá ń pè díẹ̀ kọ́ láwa.
Ó dáa.
Pè díẹ̀ kọ́ láwa.
Ó dáa.
Ọ̀kàrí.
Ẹ ṣé o.
Ọ̀kàrí.
Ẹ pẹ́ fún wa. Yín rí ń pẹ́ bá mi o.
Ẹ dákun, ìnira ìpọ̀, ìnira ìpọ̀, ìnira ìpọ̀. Tó bá jẹ́ tòwó, owó bẹ́ẹ̀ lọ́ọ̀ mi, owó bẹ́ẹ̀ lọ́ọ̀ mi tí wọ́n fún yín. Ẹ dákun, ẹ dákun, ẹ jèbù rẹ. Kí lè ṣe mí gan? Kí lè ṣe mí gan? Ìyà ìpọ̀, ìyà ìpọ̀. Ah, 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 ah.
Kíá kíá kíá.
Ọmọ ọba, kí ló wá wá nílùú tó wá ń pàdé àfẹ́sọ́nà mi tó tún fẹ́ máa fi ìyà jẹ mí lùlù mi nígbà yìí?
Àbó máa rí nǹkan báyìí.
Ẹ̀gbọ́n rẹ olúwa mi.
Bẹ́ẹ̀ kó rí bẹ́ẹ̀ kó máa fi torí ipò onírúkẹ̀rẹ̀ ọ̀hún kó máa fi rẹ́ mi jẹ.
Tí ì bá ṣe pé oríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀ láyé, irú eléyìí èmi ló kọ tiẹ̀ kẹ.
Ẹ̀rí bó ṣe rí ni olúwa mi.
Ayékáyé ayọ̀káyọ̀.
Ó yà mí lẹ́nu o.
Irú eléyìí mọ ni mò ń bọ̀ ní dùn ìyàwó.
Ọmọ bá ń do ìyàwó, kí ló wá wá nílùú yìí?
Àfẹ́sọ́nà rẹ àbí kí ló ti pè é?
Àfẹ́sọ́nà mi tó wá pàdé bí mọ̀jà ń rí ọ nílùú yìí mọ́ o.
Ní sùúrù, èmi ló kọ ti tiẹ̀.
Ntẹ́mi ọkàn sọ fún ọ, mo sọ fún ọ.
Tí ì bá ṣe pé.
Síbẹ̀síbẹ̀ ayé àjọ tán bí owó ẹgbẹ́ ni.
Owó ló nà.
Èmi ò mọ̀.
Tí ì bá ṣe pé n tó tiẹ̀ wá abẹ́ mọ́ rí. Tí yóò bá tiẹ̀ wá fẹ́ yàn láyé, sẹ́rù ìyàwó tiẹ̀ nìyẹn ó fẹ́.
Ọmọ ọba.
Abẹ́rẹ́ bó ṣe rí torítorí ni.
Ó dá mi lójú pé èèyàn bí ìgbín ó ní láti rí ìgbín yẹn. Orí kan fìlà mẹ́fà.
Orí ráúráú.
Mọ̀rìlẹ̀ wá, mọ̀rìlẹ̀
Kí ló ṣẹlẹ̀ tó sá ń pariwo mọ́rílé wá wá Ìgè? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi ó mọ̀ nífẹ̀ẹ́ rẹ pọ̀.
Ta lọ̀rẹ́ rẹ ń o?
Orí ò gbadé sólò mọ́ ni. Wo bí ọ̀rẹ́ mi nífẹ̀ẹ́ rẹ o. Sórí ìwọ náà ó wá ló ń tẹ̀lé àwọn ọmọ àbà kejì lọ́hùn, àwọn tí ò yẹ. Bókun èsì pọ̀ tó nù lùwà tí ẹ̀ wá gbọ́ sówó orí ògbadé tó ń wò ó mọ̀ rẹ̀ wá pọ̀. Ọ̀rẹ́ mi, gbogbo àwọn obìnrin máa ń tẹ̀lé kí èmi nífẹ̀ẹ́ o, èmi nífẹ̀ẹ́ o, èmi nífẹ̀ẹ́ o. Ó sì lóun ò fẹ́ wọn, ó ní ìwọ lòun fẹ́ fẹ́, ìwọ náà ló wá fẹ́ fẹ́ tó wá sí báyìí.
Dákẹ́ dákẹ́ dákẹ́.
Ó ní ìwọ lòun
Gbogbo tó sá ti tọ́ dákẹ́ dákẹ́.
Ẹ dákun, èwo tí gan bẹ̀, kí ló kàn yín? Ní tó bá wọ ẹ̀gbọ́n mi náà ṣe sẹ́yìn lẹ́mọ̀ yẹn fún wọn ni.
Ẹbí rẹ kọ́, irú ahun ni mo ń rarun rè. Tí ò bá wá rí bẹ́ẹ̀ ni o ò ní wá dá mi dúró kó mọ bá mi ṣe pẹ́pẹ́sẹ́ o. Ẹ orí ògbadé ni o. Orí ẹ̀yin méjèèjì ti jọ burú. Kò ní gbadé, kò ní gbàlùkẹ̀rẹ̀, ẹ̀yin olóṣì.
Ó sì nífẹ̀ẹ́ rẹ o.
Dákẹ́, mo lọ dákẹ́. Wọ́n bá ń rojú olórí ibú lọ́jọ́kọ́jọ́ tó o bá tún ti rí mi, tó o bá mi sọ̀rọ̀ orí ògbadé àbí ẹ̀sìn ògbadé, ẹ̀sìn mọ̀ sí ọ. Kí mo wí? Ẹ̀sìn sí ọ pẹ̀lú orí rẹ.
Ẹ̀rí mọ́ ṣe rí.
Mo tẹ́, mo tẹ́, irú lòun ò tẹ́ rí. Ìgbà tó ń dókè mi ẹ̀sìn tán pé ń lé gbọ́n. Mo tẹ́, mo tẹ́, mo tẹ́.
Adéoyè.
Ọmọ ilé wa mi.
Olólùfẹ́ mi, ó wù mí kí n jẹ́ aya lọ́dẹ̀dẹ̀ rẹ̀, ṣùgbọ́n.
Èwo ni ṣùgbọ́n báyìí? Ní sùúrù fún mi. Kó bí owú. Ẹ máa jẹ ayé ọba Kí mo sọ?
Lógún ọ̀fẹ́ o. Lógún ọ̀fẹ́.
Ẹ máa jẹ ayé ọba. Ń gbọ́rọ̀ rẹ.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bọ̀ sọ yìí, Ó dùn mí láti inú ọkàn mi.
Irú ọ̀rọ̀ wo ní dùn ọ́ tí mo wà fún ọ.
Àní ìyá mi lémi àti ẹ à lè fẹ́ra wa. Wọ́n ní lè fi ọ. Mo sì béèrè títí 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 pé kí ló wà ń di ẹ̀. Ṣùgbọ́n ìyá mi ò sọ ọ́. Wò ó, tó o bá rí bó ṣe dùn mí láti inú ọkàn mi.
Bí ọmọ bàbá ń jayé tèmi náà, kí èmi náà máa yìn ọ́, kí n máa yìn ọ́.
Adéoyè, ìyá mi ní lè fi ọ.
Ọmọríléwá, èmi mọ̀ pé òun fi ọ̀rọ̀ yìí òfin bá mi dápara ni, torí wọn náà mọ̀ pé bí gbogbo ìlú wa ṣe tóbi tó, n rẹ́ nìkan kan tí mo fojú jọ. Gbogbo àwọn ìletòletò tó yí àpò ìlẹ́ nìkan tí mo gbójúlé àfiwọ́ ni, torí pé kí ni ọ̀dọ̀ rẹ báyìí òun lọkàn mi wà. Bí mo ń jẹun, bí mo ń mu, tí mo sùn, ìfẹ́ ẹnìkan ni. Ìyá mi rẹ ò lè sọ pé mi àti ò lè fẹ́ra. A ò jẹ́ mọ̀pọ̀ ọmọ ọba ni mí ni, èmi Adéoyè ni.
Adéoyè, mo gbókùnrin lé olóró jìnnà.
Olólùfẹ́ mi.
Sórí mo mọ̀ láti inú ọkàn rẹ, àtẹ̀mí gan bó ṣe nífẹ̀ẹ́ mi tó. Ṣùgbọ́n ó wù mí kémi náà kí n jáya lọ́ọ̀dẹ ọba, kí n dolórí. Ṣùgbọ́n ìyá mi ní lè fi ọ, Adéoyè, má bínú. Sórí èmi àtọ̀rẹ́ mi, ìyá mi rán wa lábàkejì. Ìmọ̀ rí ọ tó bá dọjọ́rọ̀.
Wá ń bí, wá ń bí. Ṣé mo ti ṣe ìyá mi rẹ tẹ́lẹ̀ ni? Àbó lẹ́sẹ̀ kan tí mo ṣẹ̀ wọ́n, bóyá kí n lọ lè bẹ̀ wọ́n.
Adéoyè, sórí tí n bá tún pẹ́ délé, ìyá mi ò mọ̀ sọ̀rọ̀, á mọ̀ sọ̀rọ̀ tó bá di ọjọ́rọ̀.
Ọmọríléwá, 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 ṣèṣe wọn mú pè ní.
Káró lé o, tí ò sí wa.
Sórí yín ò máa burú.
Káró lé. Káró lé o.
Káró lé o, káró lé o.
Bí ẹ bá ṣe pé mo ro tẹlẹ́dùà, ọyẹ ń fún ọ lóúnjẹ. Ẹ bá ìgbọrọ̀ rẹ náà lọ sọ́ dèrò orísun. Bá a tú ọ lẹ̀ pẹ̀kẹ́ báyìí ọlọ́nu ní orí tí wọ́n sangi. Báyìí o, báyìí ọwọ́ ajẹ́njẹ rẹ tó wáyé wá jẹ o. Báà bá jẹ́ èmi ò gbé ńlẹ̀ o.
Ìyá wa o.
Torí ìtàn wo bí ẹ dákun oje ẹ rọra o.
Ẹ káàsán ìyá wa o, ẹ káàsán o.
Àwọn àlejò ńlá mọ gbà sí ò sí nǹkan kan.
Kọ́mọ̀ bá a sí ni ìyá wa.
Ṣá wa wọlé.
Ẹ wo ibi tá a wà yìí náà ti dáa, kò síbi tá a ti lè sọ̀rọ̀.
Lórí ọ̀rọ̀ ọmọrílé wa la wá sí.
Sí ò sí.
Kọ́mọ̀ bá a sí ni ìyá wa.
Ọmọrílé wa ló ní a wá ká wá bò ń bẹ́ ìyá wa lórí ọkọ àfẹ́sọ́nà rẹ̀.
Ní ká bẹ̀ ń gidi gan-an wípé kẹ́ ẹ jẹ́ kí òun ọ̀fẹ́ ẹni tó wo láti fẹ́.
Ọmọrílé wa ló wá ní ẹ wá bẹ̀ mí. Ọ̀dà ẹ ṣé o, ẹ kú àtúnṣe o, Elédùà ó tún ti ń náà ṣe o. Sẹ́rí èmi tí mo ní ọmọrílé wò lè fẹ́ ọkọ tó fẹ́ fẹ́ o, èmi mọ̀ yé mi. Ẹ sábà pé mi ni mo bí i, ìsìn ní lajú mi lẹ̀ kíkà lùbọ̀ kó wọ̀ ọ́. Bẹ́ẹ̀ ṣe wá bẹ̀ mí, n ò kọ́rọ̀ yín dànù, àmọ́ ẹja ni kì í sàkàn. Ṣẹ́ni tẹ́ ẹ bá wà láti ò lè sẹ́ni, ẹbẹ́ mi náà jíṣẹ́ fún padà, ẹlẹ́ẹ̀ tí wàá bá mi o, ẹni mo ní kò ṣeé ṣe o, bá fi abẹ̀bẹ̀ tán bá jùlẹ̀ nígbà àgbà ibi pẹlẹbẹ náà ni ó máa fi lélẹ̀, kò lè fẹ́ ọmọkùnrin.
Ìyá wa, ń tẹ́ ẹ rí un, sáwa náà ò lè rí i. Kí ló dé?
Tí ò sí, nígbà tí èsè pé nǹkan mi wà bẹ̀, ọ sì ń lọ mí fún kí ló dé, kí ló dé, kí ni ìbá, kí ni ò lè dé? Ẹ dákun o.
Ìyá wa, ìyá wa, ẹ sì ṣe pẹ̀lẹ́. Wọ́n ní pẹ̀lẹ́ làápà mú kúrú pẹ̀lẹ́. Ẹ mọ̀ pé ọmọ yìí tí máa ń gbé àkàtà yín, nǹkan míì làwọn aráàlú ó máa pè é. Bẹ́ẹ̀ ni ìyá wa.
Bí kí ni o?
Ìyá wa, ẹ mọ̀ pé gbogbo ẹnu kọ́ lọmọdé fi sọ̀rọ̀ ságbàlagbà.
Bí kí wọ́n pè é? Nígbà ọjọ́ pé ọ ti ya wèrè mọ́ tilẹ̀ ni. Bọ́ ọ bá ya wèrè mọ́ tilẹ̀, ọ sọ pé bọ́mọ bá ń gbá kàtà mi nǹkan mi làwọn ará. Kí ni wọ́n pè é o? Kí ni wọ́n pè é o? Torí lẹ́ni láti jẹ̀kú tí onídòdó. Ẹ dákun o, ẹ jẹ.
Ẹ má bínú ìyá wa.
Ẹ bẹ̀rẹ̀ yín o, ẹ̀yin ni kẹ́ ẹ bẹ̀rẹ̀ yín o. Ẹ ti ń sọ̀rọ̀ tó dáa tó ti mọ́ gbé wá ẹsẹ̀ pé mi náà fún ilé sí ìlà káì. Mo sì fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ dá iná. Bẹ́ẹ̀ yóò bá yóò pò nù. Yóò mọ̀ sọ fún mi pé èmi máa ń gbá kàtà mi nǹkan mi là. Kí ni wọ́n fẹ́ pè é? Ta ni mo tójú bọ lé rẹ̀? Ta mo tójú bọ sẹ́ rẹ̀ nù yín? Tí ó tójú bọ lé mi? Ta ni mo dá kàtà rẹ̀ tí mo béèrè bọ́ọ̀lù ìgbésí ayé òun àtọmọ rẹ̀? Kí ló wá dé tẹ́ mọ wèlérè tèmi?
Ìyá wa, wọ́n lè má rò pé ẹ kú ọmọ gbogbo ọmọdé bí ẹ kú abẹ́ ni wọ́n lè fi tọrọ fáyé.
Ó ti ya wèrè. Orí rẹ̀ ti burú mọ́ tilẹ̀. Ọjọ́ mọ́ Képe kọ́ ọmọ rẹ̀ lẹ́rù, kọ́ ọmọ fàtì ẹ lọ́wọ́, torí mi ò mọ tó tọrọ lọ́rọ̀ tó kó wálé sí báyìí. Ṣé ẹ̀yin tẹ́ mú wèrè wẹ́ mọ́kùn rẹ̀ lọ́wọ́ o?
Ìyá wa, ìfẹ́ àwọn ọmọ yìí ti jinlẹ̀.
Àbẹ́ ẹ̀rọ lọ ẹ̀ lọ́mọ obìnrin tẹ́ ẹ lè rèé fi fún un níbi tífẹ̀ẹ́ wọn ti dùn, ọyẹ mọ́ wa lọ. Ẹ ṣe ìfẹ́
Ìyá wa, ẹ̀ bá ní sùúrù.
Fọmọ ilẹ̀.
Olè! Olè! Àwọn olè náà wá lákàtà mi.
Kábíyèsí, àṣé gbogbo agbára tí ẹ wulẹ̀ tẹ́ ẹ ní àti ipò tẹ́ ẹ ní pẹ̀lú ọlá tẹ́ ẹ ní tọ́lọ̀ ń jogún fún yín àti òkọjá nílùú wa lọ.
Èèwọ̀, èèyàn lọ́ba kó lójo. Bí èèyàn bá lọ́ba tó bá lójo, àrá ní pariwo ẹ̀dá àgbà gidi. Ọwọ́jà bàbá mi kọjá lẹ̀ yìí, ọwọ́ jẹ́ mi gangan ìlú àmọ́nà tó yí apò tó 16 tó jẹ́ pé mi mọ̀ pàṣẹ bẹ́ẹ̀. Àwọn bíi mẹ́rin ni mo ní wọ́n dáwọ́ sákọ́lẹ̀ dúró pé mo fẹ́ dín aládé. Bẹ́ẹ̀ ni ìpé ìpéjú lálàáfíà eré wọn mọ́ wọn àṣàgà. Ìlú wo ni wọ́n ti parú tàn bá ń fún ọ àti pé kí ni kókó tó ṣẹlẹ̀?
Tó fi jẹ́ pé odidi èmi fúnra mi, èmi Adéoyè ọmọ Adésínà tí fi wá máa lọ nawọ́ sí nǹkan nílùú kínkín, ìlú tí ò tó nǹkan, ìlú bẹ́rẹ́jẹ, tí wọ́n máa sọ fẹ́mi pé ìrí nǹkan kan mú bẹ́ẹ̀. Ah, kábíyèsí, ojú gbà mí tí kẹ́sì wá máa wo ọmọbìnrin òun tí mi àti àtàjọ ń fẹ́ra. Mo nífẹ̀ẹ́ rẹ̀, ó náà sì nífẹ̀ẹ́ mi tóótọ́ kábíyèsí. Kódà gan mo ti sọ pé n fẹ́ wá mú wá tásìkò tí wàá mú wálé, tí ń wàá sọ pé kábíyèsí o, ọmọ tí mo fẹ́ fẹ́ lé o, kẹ́sì fà lé lọ, kẹ́ bá ń fàṣẹ sí i. Ló wá sọ pé hàn ìyá òun o, ó ní èmi àti òun ò ní fẹ́ra mọ́ nígbà tí ìfẹ́ wa ti wọ̀.
Àwọn abẹ́yẹfò mọ́mú mi nú agbádá. Èmi ọmọ ọ̀pọ̀rí alágbàgún, ìran alágbàgún tó jó yí alágbàgún pé ò gbọ́dọ̀ fi yán tọrẹ. Èmi ọmọ agúnyán sọyán tí ìbẹ̀rù àbùkèlè. Èmi ìpọ̀rí alágbàgún tí mo jẹ́ kálágbàgún mọ̀ pé wọn ò gbọ́dọ̀ fi yán tọrọ. Ni wọ́n náà ń pè mí bẹ́ẹ̀ ní síta lọ ọ̀dà.
Káró lè yá wa o. Kára lè o.
Ẹ káàbọ̀ o. Ẹ dákun, láti bo?
Láti ìlú ayé kò tọ́ láti wá. Ọba wa ní ká kí yín tẹ̀sọ́ tẹ̀sọ́, wọ́n ní ká kí yín tológun tológun. Bẹ́ẹ̀ni.
Láfikún ìyá wa, ọba wa aláyélúwà wọ́n ní kí òòrùn kí ó tó kan àtàrí kí ẹ yọjú sáwọn láàfin.
Wọ́n ní kí n yọjú sáwọn kóòrùn tó kàtà.
Bẹ́ẹ̀ni ìyá wa.
Ó dà, ẹ bá ń sọ fún kábíyèsí pé àìbó ń sẹ́rìn kan mọ́ bínú, mo ti gbọ́n tí wọ́n wí. Ẹ káàbọ̀.
Káró lè o.
Ẹ rọra o. Ẹ ṣé o, ẹ ṣé o. Ó rúgbó bọ̀ kéde.
Arábìnrin, ààrẹ ń pè ọ́ òǹdífá, bí ifá bá fọrí táàrí ọ̀bá wá fọrí ńkọ́? Ọgbọ́ kí n mọ́ra tá a láàfẹ́ fọmọ lọ́dọ̀ ẹ̀ tó ní òrí bẹ́ẹ̀.
Adésínà Jagunlabi, àsọjọ́ ní pẹ́ ìpàdé ìjìnà, àṣẹni tó kù àtẹni tó sọnù wọ́n rìnnà pàdé lọ́jọ́ kan. Ọmọ mi mọ́, èmi Ṣẹ̀gilọlá.
Ṣẹ̀gilọlá, èwo? Ṣẹ̀gilọlá wò?
Wojú mi dáadáa o.
Kẹsẹ̀ ní sa olúgbò gbogbo ọ̀rọ̀ bàtà sá ọ̀bọ̀ ọ̀nà adíyẹ fún pẹ̀lẹ́ gójú ọ̀nà tó lóun fi nínú àrò bójú. Mo dábàá fún nínú àrò bójú. Ikú ní bá ń bẹ lọ́nà kó yà, àrùn ní ń bẹ lọ́nà lónìí kó yà, ọ̀nà yà kọ́mọ lọ́nà ọ̀rọ̀ náà lọ́nà yà. Ọ̀kárẹ̀ ọ̀kárẹ̀ láwọn ògùn jì mí. Ọ̀kárẹ̀ ọ̀kárẹ̀ yóò yí ọ, kò ní yí ẹ lẹ̀ fún ọ. Ewó lè yí.
Bàbá, bẹ́ẹ̀ là á bí ni. Ìgbà tá a jagun sọ́tún, tá a jagun sósì, àpá kúkúrú, àpá gúngùn. Mo wá wò ó pé ní ẹlẹ́ẹ̀fẹ́ tura, mo sì rí pé ọmọbìnrin yìí ọ̀rẹ́ wà pọ̀. Mo wá ní mú wá fún yín kẹ́ fi túra.
Ọ̀ka ìlà ọ̀kárẹ̀, ó rẹwà lóòótọ́. Gbogbo àwọn tó kù ń kọ́?
Sáwọn ọmọ ogun ń bẹ lójú ìjà.
bẹ́ẹ̀ ni Ọ̀kárẹ̀.
Ǹlẹ́ arábìnrin.
Kárọ̀ lè bàbá.
Ọ̀kárẹ̀ láyé yóò yí ọ.
Àṣẹ o, àṣẹ.
Pẹ̀lẹ́, fọkàn balẹ̀, tó o bá ti rí mi, o ti rí kú, o ti rí àrùn. Farabalẹ̀. Wọ́n ti wà lójú ogun yìí, ó ti tọ́jọ́ 3 tí mo ti pa kúkúrú, tí mo ti pa gígùn. Wọ́n ṣe táàtì kó tó mo fẹ́ tọ̀, mo fẹ́ dà nǹkan sí nǹkan. Mo ní mo fẹ́ bọ́ alájọṣepọ̀ tí ó bá yí ọ kọ́ mọ yí ọ.
Ẹ dákun bàbá, ẹni máa ń dẹnu ọba yẹn kọ́lẹ̀ náà, ó ti yé mi báyìí. Ṣé tí má ti ń tẹ́ ẹ fẹ́ ẹ ní ẹ pa mí.
Ikú ti jẹ́hùn ò lè pa ọ́. Tí n bá ti pọ́ ni àtọ́jú ogun náà ti pa ọ́ ní mú ọdẹ àyìn. Tó o ti farabalẹ̀, tó o ti gbọ́n tí mo wí dáadáa báyìí.
Bàbá ẹ dákun, ìsìsẹ́ rí báwọn.
Ọ̀kárẹ̀ yóò yí ọmọ ń bọ̀. Mo ń bọ̀ jẹ́ mú wọlé.
Ẹ wo mo ṣe rí o. Yéé yéé, ẹ gbà mí o.
Kábíyèsí, bò lẹ́yìn náà wá ṣeun kábíyèsí.
Ìbálòpọ̀ tó o bá mi lò pọ̀ níjọ́ náà lọ́hùn, òun ló di ọmọ rílé wa, ọmọ tá à ń sọ̀rọ̀ nípa èyí. Ìdí tí mo fi fà á kẹ́kọ̀ọ́ rí pé wọn ò lè fẹ́ra wọn nù o. Ṣé wàá rí gbogbo tá a sì ń sọ ìdá o, torí kọ́kọ́rọ́ kan ti wà tó ti bẹ̀yìn ajá jẹ́ báyìí.
Ìyá wa, ẹ ṣe àwò.
Ọmọ rílé wa tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ọmọ rílé wa.
Ìyá mi.
Ọmọ rílé wa.
Ìyá mi.
Èmi bá mi. Ọmọ rílé wa, ó ti lóyún.
Oyún bò ó, ìyá mi, kẹ̀sì mọ́ wo, ibà kékeré kan ló fẹ́ ṣe mí, ibà ni.
Ọmọ rílé wa, ó ti lóyún.
Ibà ni.
Pẹ̀lú bí mo ṣe dábọ̀ ọ̀rọ̀ yìí tó, ó pàpà lóyún fọ́mọ báyìí. Mo ti dáràn, tèmi ti bá mi. Ọmọríléwó ti fi mí ṣẹ̀sín, ó ti fi mí jìyà. Ọmọríléwá, bó bá mọ ń tọrọ mọ oyún tó ní ò ní ṣe é. Oyún ẹ̀sìn lóyún tó gbé sínú Ọmọríléwá. Mo dáràn, mo dáràn, mo dáràn. Àfìgbà tó ọmọ ìpadà kó bá mi. Ọmọríléwá, àfìgbà tó padà bà tèmi jẹ́.
Ìyá mi.
Ọmọríléwá, wọn kọ̀rọ̀ sí ìyá mi lẹ́nu. Oyún ẹ̀sìn ló ní. Ọmọríléwá pa mí, Ọmọríléwá pa mí o. Ọmọríléwá ti bà tèmi jẹ́. Tó ti lóyún fún ọmọ tiẹ̀.
Wọ́n ní bọ́ ọba láyà kò ṣìkà, bọ́ bá rí kú gáà kó sòótọ́. Abẹ́rẹ́ ṣé pé gbogbo eré tí mo sá ẹ̀kú wájú náà mo padà kílẹ̀.
Èṣù lẹ́yọ̀ ọyá àfihàn, ẹ lọ́ọ́ rẹ̀ gbé, ẹ lọ́ọ́ rẹ̀ sọnù túbú. N ò fẹ́ rí mọ́ lókè ìpẹ́, inú túbú ni ó ti lo gbogbo sẹ̀mí ayé ẹ̀. Àfihàn.
Kára ó lè olúwa mi, iṣẹ́ ti di ṣíṣe.
Adékànbí ọkọ mi, adúpẹ́ lọ́wọ́ Elédùà pé wọ́n ní fámú. Nígbà tó ti wá jẹ́ pé wọ́n ló tó gorí ìtẹ́ bàbá rẹ̀ ní tèmi náà sì dolórí láàfin rẹ̀. Àwọn ètò wo ló kù tá a mọ̀ sí báyìí?
O ṣeun aya mi, wo gbogbo ètò pátá ló ti tò. Wo ọmọ òní bá pèlè ìyá rẹ̀ kò sàsọdá. Wo èmi náà mọ̀ pélé ọlá níyọnu, bó ṣe wulẹ̀ kọ́ wá níyọnu tó lásìkò tèmi, ikú ọmọ kébi ikú, ẹ̀rí ọmọ kébi ẹyọ, ọmọ èèyàn ó sì fọ́n bí ọmọ èèyàn. Wo n tí ò ṣẹlẹ̀ rí láyé ẹnìkan yóò ṣẹlẹ̀ báyìí láyé tèmi, torí pé ọmọ òní bá pèlè ìyá rẹ̀ kọ́ sásọdá. Mo mọ pa tí bàbá mi kó ń lu yìí, wo n ó ṣe ju bàbá tèmi lọ nínú ọlá àtọlà nílẹ̀ yìí.
Àṣẹ, kárí ọkọ mi.
O ṣeun, o ṣeun, o ṣeun.
Wo ìyá mi rán mi ń ṣe, mo fi ní sáré yọ̀dọ̀ rẹ̀ jẹ́ wọn á máa lọ.
Ah, tòótọ́ ni, yín wàá sìn ọ́ débi tẹ́rù ò tí ní bọ̀. Ọ̀yà jà lọ, ọ̀kárí ayọ̀lá, nsọ wájú kí n má wọ ẹ̀yìn rẹ lọ. Ọ̀kárí, ọ̀kárí. Ó ti bọ́ sọ́wọ́ wa, ó ti bọ́ wọ́ wa. Yìí dáa báyìí, yìí dáa báyìí. Inú mi ò gbọ́dọ̀ mọ́ dùn.
Ọwọ́ wa ni ọjà.
Àṣẹ, ó tiẹ̀ ti já sọ́wọ́ wa.
Èmi náà wàá dolórí. Wọ́n mọ sakọ sí ọ ní.
Wo ọ̀rẹ́ mi.
Bí wọ́n á mọ tí wọ́n yọ̀ǹda rẹ̀ báyìí.
Ayọ̀lá.
Ọ̀nà kan náà tiẹ̀ náà jẹ. Wọ́n lè tètè máa lọ.
Tètè máa lọ.
Kí ló dé? Láti bo? Ará àbò ní ọ́.
Wo Adékànbí, àbẹ̀mí náà ti pé ọkọ rẹ.
Ó rìn ní àbí ká gbé ọ? Èwo ni.
Gbígbé bò.
Wọ́n.
Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Bàbá ìjà rẹ máa ń lò lẹ́jọ́ dákun. Ẹni sùúrù ẹ̀ dákun. Ǹtọ́ máa ń lò lẹ́jọ́ dákun.
Mo torí tí wọ́n jẹ tí wọ́n jẹ, mo tarun wájú pọ̀ mọ́ tìpàkọ́ torí àti jẹ́ èèyàn. Kí láǹfààní ọba tá a tiẹ̀ jẹ́ láyé náà? Àjọbàjọba àtolódùmarè lè ṣẹbọ lè ṣoògùn bá a ṣe wáyé páàrí láàrin. Adékànbí, ó ti ṣe, ó ti ṣe, ó ti ṣe bàbá mi. Ìtakété nílé Ògún, ọkọ ò ní ya wọn bẹ́jẹ̀ lédè gbogbo ara gudugudu fi diragun. Ẹ̀yìn àgbàre sàn jojú àgbàre lọ. Bẹ́ẹ̀ni.
Ìyá wa. Ẹ dákun, ẹ bínú pé mò ń yọ yín lẹ́nu, ìyá wa.
Rárá.
Ẹ dákun, ẹ ìbéèrè kan mo fẹ́ bi yín, ìyá wa. Ìyá wa, ọ̀rọ̀ kan mo mọ̀ gbọ́ nù lu wa ìtàn sọ ń pa yín, mo sì wò pé ní ìyá wa tèmi mọ̀ èrò irú nǹkan báwọn wọn ò lè ṣe irú nǹkan báwọn. Wọ́n ní ọmọrílé wa tí sọmọ yín, wọ́n ní òun àti ọmọ ọba tí máa ń wá sínú ìlú wa wípé ẹ̀jẹ̀ kan náà ni wọ́n. Bẹ́ẹ̀ ni, ìyá wa.
Sórí pórí rẹ ti burú mọ́ tilẹ̀, ọmọ gan o, ọmọ fẹnu ọra o, àyámọ̀ kò ọ́ o. Ojú ní kùtùkùtù ayé rẹ o sì láyà ọ̀ràn báyìí. Tó o bá bẹ́ni tó jẹ́ pé kò lẹ́mi Olódùmarè tí í ṣe pé ó fi gbogbo nǹkan fẹ́lẹ́dùà, tó o bá bá dán tó o wá bá mi dánwò ìwò ọ sọ̀rọ̀ yóò sì ní sọ mí mọ̀, ọmọ ìjà wèrè o. Mo mọ̀ wá ríre láyé mi, ọ̀rọ̀ mọ̀ bọ́ lọ́gbọ́n ọmọdé gbé òmùgọ̀. Dákun, bá ọba tiẹ̀ gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀, ó sì láyé lórí ìyá tó bí ọgbẹ́nu rẹ̀ ọ̀gbá láti wá bá mi kó wá béèrè irú ìbéèrè tó wá bí mi o. Ọwọ́ béèrè irú ọ̀rọ̀ bẹ́ẹ̀, ó sì wá béèrè lọ́wọ́ èmi.
Nígbà mo wò pé irú yín pé ẹ lè ṣe irú nǹkan bá nù ìlú wa iná ló jẹ́ ní kí n wá.
Ó dà, èmi ò bínú, ebẹ́nu ẹ̀ níwọ náà wà hàn, ṣé bóbi níwọ náà? Àtàrẹ́rẹ́ ni túndí ẹ̀sẹ̀ ń yọ̀, ògùrọ̀ ìbárẹ́ ni túndí ẹ̀sẹ̀ ìbá yọ̀ jàtàrẹ lọ. Ebi wọn náà ṣe jí ni ẹnu ẹ̀ lọ wà, ẹni tí ò tí kú òkú tí ìmọ̀rú kú tí ó pa mọ́ bá lọ bá wọn mọ́ fọ́ lélẹ́dùn àlọ́ awù bẹ́ẹ̀rí ẹ ẹnu rẹ̀ mú ọmọ rẹ̀ sọnù o. Ọmọ yìí ó sì fẹnu kọ́njọ́ kan o, kódà kọ̀pẹ́kọ̀pẹ́ ni bí ó ti rí nù.
Wọ́n lógun lógo, àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yànmọ̀yàn, àwọn náà bọ̀ wọ́n lógologun. Èyí ń túmọ̀ sí pé béèyàn ọba lógun báyìí kò lógo nù.
Ogun lógo.
Bẹ́ẹ̀ ni. Wá wò ó, mo kí ọkú gbogbo làásìgbò, torí pé ọ̀yẹ̀yẹ̀ kan kì í yẹ ká dàrá, bá a ti wáyé parí bẹ́ẹ̀ làárí.
Bá a ti wáyé parí láàrin.
Bẹ́ẹ̀ ni, ògo ń bẹ láyé, ṣùgbọ́n ẹni tí ó lógo yọ jagun. Ogun àtẹ̀yìnwá ajá wa kọ́lì tó wá jà yìí, ọwọ́ ajogun tàbí níbí. Ọ lè tán lẹ́nu, ṣùgbọ́n kùn ohun tó jẹ́ ọ padà jẹ́ o, torí aládé ò ní sùn ta. Bí ènìyàn bá fi wàdùwàdù tí eré dà lákọ̀, bàbá ṣàrù wọn ṣàkújà. Ẹ mọ̀ pé ọ ṣàfẹ́ra. Èmi mo bí ọ, èmi mo bẹ́gbọ́n rẹ. Àmọ́ bí eégún bá ṣeré bọ́ bá ṣe bí àfọwọ́gbàlẹ̀ ẹ̀jẹ̀ ni.
Orí aládé ni ó sì dàdé. Wá wò ọ̀nà rí.
Àwọn onílẹ̀ rí, àwọn baba ńlá bàbá mi rè, ọ̀nà rí, ọ̀nà rí.
Ẹ ṣe dá ẹ̀yin olóyè o, èmi nìkan mọ wọlé tí kábíyèsí, èmi wá jáde tán ní òru pé kí n fún yín lábọ̀ pé kí ni ṣe n ò bá yín mọ́.
Ẹ má bínú, ẹ má bínú,
ẹ má bínú. Ọ̀dà kò burú o, èmi ti jí lọ lé láàárọ̀ yìí, mo lọ sọ fún ẹ nílé pé tọ wọn pẹ́ láàfin torí pé bá a ṣe dù sọ́tún tá a dù sósì, kábíyèsí ti tẹrí gbà sọ.
N bó ti wà ní ìsìn, bó ti wà rí báyìí ní ìsìn, kí ni ìgbésẹ̀ tá a gbé báyìí ní ìsìn?
Ohun tó bá kàn ní ọwọ́ òun pẹ́ ní sàkéèké.
Kí ni ẹ̀yin rò pé a lè ṣe? Torí èmi ò tiẹ̀ tí ì mọ nǹkan tá a lè ṣe báyìí o.
Ẹni tó gbẹ́lẹ̀ ló pòkù mọ́, ẹni tó ń sunkún ariwo sán ní pa.
Àwọn ò sunkún.
Kí ló kù tá a ṣe báyìí?
Àbí n tá a ṣe náà ni pé àbí bó ṣe wà ní.
Tánu. Adékànbí rè.
Kábíyèsí o.
Adékànbí, má jẹ́ ó yà ọ́ lẹ́nu.
Kábíyèsí bíi bò.
Má jẹ́ ó yà ọ́ lẹ́nu, akínmárin ló ti ń bọ̀, ọmọ àárín níjọ́ abá sì rí ibi níbí wọlé lónìí náà ni kò ní dọ̀la. Òní lọ wọ̀ pé bí jọ́ 7 ló sì lò, lẹ́yìn jọ́ 7 báyìí ó borí àpèrè bàbá ńlá bàbá rẹ ni. Ọba Adésínà ti tẹrígbà sọ, ìwọ ló sì kàn.
Ẹ̀gbọ́n mi.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ bó ṣe jẹ́nu. Kábíyèsí lẹ́ẹ̀kan sí o.